Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next video. Stay safe, stay blessed.
How many property ló máa ní? How many ilẹ̀? Kí wèrè Lizzy wá ní òun fi orúkọ àwọn ọmọ Mùnírù sínú will òun. Wàá wò pé ṣé Mùnírù yìí, ṣé kò rí ṣe rárá ni? Èèyàn ń talẹ̀ débi pé òun gan ó tún jálẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Káwá sọ pé ó wá ní òun fi orúkọ ẹ̀ sínú, ṣé Mùnírù yẹn olòṣì pátápátá ni? Nígbà tó ń dó Mùnírù, ó ń dó Láti. Nígbà tó ń dó Láti, ó ń dó Desmond. Nígbà tó ń dó Desmond, gbogbo ìgbà tó ń dó, ìgbà kan náà ló ń dó gbogbo wọn sí o. Máa nǹkan wà tí wọ́n ń pè ní promoter kan náà wà. Ah, kí lorúkọ promoter yẹn náà? Ah, kí ni mo fẹ́ forúkọ ẹ̀ ṣe? Ah, mo ti gbàgbé, mo ti sọ́rí, màá rántí. Time kan náà ló ń dó gbogbo wọn. And the same person náà lájẹ́ ni á ní Adótòṣì, Adótòṣì. Ta ló yẹ kó máa pè ní Àdótòṣì? Ẹ lọ́wọ́ gbogbo àwọn ọkùnrin tó ti fẹ́, gbogbo wọn padà, wọ́n á padà realize pé ah, ₦2 ni mo nígbà tí mo pàdé Lizzy. Gbà tí mo pàdé Lizzy, ó mà ti di 2 kọ́bọ̀. Nígbà tí mo pàdé Lizzy báyìí, mo ní Láti nìkan, Láti ń tiẹ̀ yẹn máa ń gbowó oúnjẹ ni, yẹn ò lè dáwó náà. All in the name of ah, ṣé mọ̀ pé kò fẹ́ yẹ kó náwó òun, á wá fi owó yẹn sí nkẹ́ ẹ̀. Máa gbọ́ game tí ó ń gbẹ́ o. Á believe pé ah, àjọ níní, kò lè fẹ́ kó náwó ẹ̀ ní ọ́fíìsà kí ni joint account là ń lò, scope ni. Àwọn ní tó bá fẹ́ràn nǹkan ní ah, Mr. La, ah, ẹ ṣe já a ṣe, a dẹ̀ fẹ́ ra nǹkan báyìí o, ẹ ṣe já ra nǹkan báyìí. Bí ìgbà tí ìyàn fìyàn sí pé account officer, ìwọ máa ṣọ, ṣe mọ̀ pé account officer kó kàn máa ṣọ́wó ni, kò lè mú nínú owó yẹn. Ẹ̀yin náà ẹ wò, kéèyàn wá ṣe àdúrà eléyìí, àdúrà nǹkan tó wọ̀ yìí, kéèyàn wá ní kò múra tó. Ah, Lizzy, wo, mo ní ṣépè fún ẹ, pé ń jà ẹ already. Ìyábọ̀ gan ó like ṣàkàrà pàápàá. Ìyábọ̀ gan like ṣàkàrà. Ẹ̀yin náà wò. Ah! Ẹjọ́ ẹjọ́ ẹjẹ́ àfi ẹ̀yọ́ ọlọ́tẹ̀, ẹjẹ́ ayọ̀ ọ̀tẹ̀ kúrò ńsìn. Ṣẹ́rí, ó yẹ náà, ó yẹ Ìyábọ̀. Ah no, ó dùn bí ọ̀tá wa ṣe máa máa wò ní. Ẹ wò bí o lè dúnmọ̀tà bóyá máa máa wò ní, bí ọ̀tá wa ṣe máa máa wò ní. Ẹ ṣàmì tí wàá dẹ̀ máa ṣe nǹkan re lójú ọ̀tẹ́, ó máa máa wò bí o lè dúnmọ̀tà báyìí ni. Ẹ yá tún lọ́ọ́ bò mí jàre. O lè dúnmọ̀tà, ìwọ of all people. Eléyìí náà mo like eléyìí o. Ṣẹ́rí àwọn picture kan wà èyí tí mo play ń sìn, mo like ẹ̀ gan. Eléyìí náà mo dẹ̀ like ẹ̀ o. Tó bá ń wò ó, inú á máa dùn. Ìyẹn ló ń pè ní pé òun bó lóore yọ̀. Kó máa wò ó, kínú ẹ máa dùn. Wọ́n náà wò ó, inú á máa dùn ní. Ah.
Jóbi olólùfẹ́ mi. Èmi gan jó ń bì ní o. Wá wò bẹ́ẹ̀, inú ẹ̀ á máa dùn ní. Ah, kéèyàn kan wá ní, ah, kí ló ṣe? O ò lè ṣe nǹkan rẹ̀. Tó bá ti wà nídìí, ah, kí ló ṣe téèyàn kan ò ṣe rí, kí ló ná, o ò lè ṣe nǹkan rẹ̀. Gbà bí mo ṣe sọ. Ẹ̀yin àfáà, bá mi fi nǹkan lé, kò lè ṣe nǹkan rẹ̀. Ẹ̀yà wọ́n náà wò, ẹ̀yin náà wò, ṣé eléyìí ò dùn rí? Èmi gan jó, èmi gan jó ń bì yìí ni o. Ẹ́ ó dàbí ẹni pé èmi ni bàbá ìyàwó yìí tí mo wá dọwọ́ ọmọ yẹn mú tí mo wá ń jó. Ó yá. Ẹ́ Hey. Olólùfẹ́ mi. Hey. Hey, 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 hey. Ah, ó dùn, ó dùn, irọ́ ò dà. Ah, ẹ wò, èyí tó gbẹ̀yìn ẹ̀ ní pé àwọn ọ̀tá ò ń jáwọ́ gbẹ̀yìn, wọ́n ń jáwọ́ gbẹ̀yìn. Ṣe rí lẹ́yìn tí ọmọ yẹn lọlé ọkọ àbí tó lọ́kọ, wọn ò tún ní dẹ̀yìn o. Wọ́n á tún máa wò pé èrò wọn ní, mo rí post kan téèyàn kan ní, kò lè ju bàbá yìí lọ. Why táwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀? You see what I'm saying? Òun lára nǹkan tí nígbà tí mo study ọmọ Yorùbá dáadáa, mo á rí i pé Yorùbá burú gan o. Yorùbá tá à ń sọ, ìkà ni wọ́n o. Mo study wọn débi pé nígbà Yorùbá Nation yẹn, mo wá come into conclusion pé kí ló ń jẹ́ Yorùbá Nation? Àwọn wo ló fẹ́ darí Yorùbá Nation sẹ́yìn ìka yìí? Mo dẹ̀ ń pe gbólóhùn kan gbà yẹn pé tí Yorùbá Nation kan bá wà, ẹ máa para yín tán ni. Mo mọ nǹkan tí mò ń sọ. Wọn àti dẹ̀yìn o, àwọn ọ̀tá tá à ń sọ yìí. Àdúrà tẹ́ ẹ kọ́ máa ṣe fún àwọn ọmọ tó ṣẹ̀ ṣèyàwó yìí, kí ilé wọn má dàrú. Tílé wọn ò bá dàrú, kán má gbọ́ aburú lórí àwọn ọmọ méjèèjì, kí wọ́n máa bí wẹ́rẹ́, because tílé ò bá dàrú, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Àwọn ọ̀tá yìí ò dẹ̀yìn. Kí wọ́n máa bí sí, kí wọ́n máa rẹ̀ sí. Ọlọ́run má jẹ́ kí aburú ṣe wọ́n. Ọ̀tá bíi Lizzy yìí, eléyìí ò ń dẹ̀yìn lẹ́yìn èèyàn àfi kó kú. Tí òun ò bá tó bá ti kú, ìgbà yẹn ló dẹ̀yìn. Ẹ wò, ìnáwó yìí dùn, ó dùn, ó dùn. Bàbá ìyàwó náà ò fẹ́ gbà ọ́. Ẹ̀gbọ́n àbúrò ìyàwó gan ò ní òun ò sí ń bẹ̀. Ẹ bàbá ìyàwó gan ní òun náà gan nígbà. Ẹ àbúrò ìyàwó gan ní no, èmi náà wà ń bẹ̀. Ẹ wò. Anyway, party yìí dùn, ó dùn jù. Ah, ó dùn jù. Aṣọ mi tó tètè dé ni. Ká nígbà aṣọ mi tètè dé ni. Èmi àtòṣàgan àti plan pé a jọ ń lọ níbọ̀, ṣé máa wọ aṣọ? Mo ṣàkọlẹ̀ wọ aṣọ anyhow. Anyway, ó dùn. Ẹ̀yin ìyàwó ò ní mẹ́ni. Ṣé ẹ̀gbọ́n ni boy ni? Mo rò pé àbúrò ni wọ́n pe boy. Ó dàbí ẹ̀gbọ́n ni, ẹ̀gbọ́n ni Priscilla. Priscilla lẹ̀gbọ́n, àbúrò ẹ̀ ní ọkùnrin. Ah, Lizzy, ó dùn. Má parọ́, má parọ́. Ó yóò lè ó ń sòótọ́ náà. And the problem tó máa ń wí ní ṣe rí àwọn ẹ̀dá kan wà, àwọn ẹ̀dá kan wà láyé. Mo ti bárú wọn pàdé. Gbogbo nǹkan tí wọ́n bá ń pè ní oríire, ọ̀dọ̀ wọn nìkan ni wọ́n believe pé ó gbọ́dọ̀ revolve round. Tí oríire bá ń ṣẹlẹ̀ sí ẹlòmíì, Ok, ẹ̀gbọ́n ni boy. Ok, torí ire bá ń ṣẹlẹ̀ sẹ́lòmíì, inú wọn ò ń dùn. Bíi kó dàbí ẹni pé anything tẹ́ ẹ bá ti gbé pé oríire ṣẹlẹ̀ báyìí, wọ́n á wò pé àwọn nìkan ni ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí. Wọ́n wà láyé, wọ́n dẹ̀ pọ̀. Lizzy Anjorin jẹ́ kan ń bẹ̀. Lizzy Anjorin jẹ́ kan ń bẹ̀. And ìdí tí ó fi máa ń wò ó pé tẹ́ bá rí nǹkan mi, tí bá ṣe movie báyìí, aeroplane máa dẹ̀ rí movie tí wọ́n lò, tí wọ́n lo aeroplane. Movie tí ó lò tí ó dàbí èèyàn pàtàkì tó fẹ́ pàtàkì pàtàkì, òun ni movie ṣé owó náírà bẹ́ẹ̀ ni nígbà tí Aláàfin wá. And nígbà tí Aláàfin wá kẹ̀dẹ̀rẹ́, Aláàfin kọ̀ wá nítorí pé bí àwọn tiẹ̀ ń fẹ́ra wọn ni, but èmi sì ń suspect yẹn. Aláàfin ti kú, but torí ńgbà tí èèyàn bá bímọ tó ní Aláàfin ló gbọ́dọ̀ ṣèkómọ, èmi ò rí irú yẹn rí. Kódà bí ẹni pé dáadáa yẹn ọ̀dọ̀ wọn nìkan ni, kò gbọ́dọ̀ gba bòmíì lọ. Irú wọn tí wọ́n bá ń rí tí ẹlòmíì ń ṣe dáadáa àbí tí dáadáa ń ṣẹlẹ̀ sẹ́lòmíì, inú wọn ò ń dùn. Wọ́n máa pretend fún yín bẹ́ẹ̀ ni pé inú wọn dùn, bọ́ inú wọn ò ń dùn. Wọ́n pọ̀. Jẹ́ tí wọ́n sọ nǹkan fún ẹ, kò ń ṣe gbogbo àwọn tí wọ́n wà ní ibi ìyàwó yẹn ní àná, kò ń ṣe gbogbo wọn nínú dùn sí. Ẹlòmíì wà ń bẹ̀ nítorí pé kí ni kọ́wọn èèyàn sọ. Ẹlòmíì wà ń bẹ̀ lórí bí èèyàn bíi Lizzy báyìí ni, ọ̀nà wo lòun fẹ́ gbà ṣaburú lòun bá lọ. Ṣùgbọ́n Ọlọ́run ti dójú tì yín. Ẹ wo ẹ̀yìn ìyàwó ò ní mẹ́ni, wọ́n á bí obìnrin, wọ́n á bí ọkùnrin, aburú ò ní ṣe wọn. Gbogbo aburú tí Lizzy rò sí wọn kò ní ṣe àwọn ọmọ yẹn. Gbogbo aburú tí Lizzy bá ti rò sí wọn, àdúrà tá a bá máa ṣe nìyẹn, ẹjọ ẹjẹ àṣàdúrà ẹ. Gbogbo aburú tí Lizzy bá ti rò sí wọn, bí ó mú píkṣọ̀ wọn lọ sí ilé olóògùn ni, ẹjọ kó máa bá Lizzy àti àwọn ìdílé ẹ. Ẹ ṣàmì o. Aburú tó bá ti rò sọ́wọ́n ọmọ yìí, bóyá nísìn àbí kí wọ́n tó ṣe àbí ó tún máa rò, kó máa bá Lizzy àti tí Lizzy mò ń sọ nísìn, mo tún wá sẹlòmíì. Tí Lizzy bá ti rò sí àwọn ọmọ tí wọ́n ṣèyàwó yìí, kó lọ máa bá Lizzy àti àwọn ìdílé ẹ̀. Bóyá máa rí nìyẹn, torí aláburú ni Lizzy. Ẹ ṣàmì. Àdúrà là ń ṣe, à ṣe pé ẹ wò lọ́dọ̀ Lizzy ń sìn, tó bá mú ṣẹ́rẹ́ wá, ẹ tó bá ní lágbájá máa kú, tàmẹ̀dú máa kú, làkàṣègbè ńlọrun, àwọn èèyàn máa ń ṣe àṣẹ lọ́dọ̀ ẹ̀. Àwọn wèrè yẹn máa ń ṣe àṣẹ. Táwọn bá ti wá ń ṣàdúrà, ẹ̀yin náà ẹ máa ṣàmì. Gbogbo aburú tí Lizzy bá ti rò sọ́wọ́n ọmọ tó ṣe ìyàwó yìí, kó lọ máa kó padà sórí Lizzy àti ìdílé ẹ̀. Ẹ ṣàmì, ẹ ṣàmì, ẹ ṣàmì. Àdúrà la wá ṣe. Ẹ ṣàmì. Aláburú ni Lizzy. Lizzy Anjorin aláburú ni. Kò tí ì dúró. Ṣẹ́rí èyí tí mo sọ pé bàbá alábúlé ń sìn pé òun kan wà ń patí. Á tún lọ máa wẹ́ lòmíì, ó á wò pé bàbá alábúlé ti gbà bọ̀dẹ̀. Ẹlòmíì ló tún máa lọ wá. Àwa tún kó fi ẹ rí pé wèrè ni Lizzy. Ṣé ẹ rí pé wèrè ni? Kó máa print picture ní picture, kó wá kó sound epo, kó máa tẹ epo lé lórí. Lizzy, ayé ẹ ti bàjẹ́ o. Kéèyàn lọ print picture, kó kàn kó picture lórí online, kó wá kó lọ sídìí Ògún àbí ìdí Ṣàngó. Ẹ̀yin tẹ́ ń bọ Ṣàngó, mo mọ̀ pé ẹ̀ fi ń ṣèkà, but Lizzy yìí, ó ti bà Ṣàngó jẹ́ fún yín, ó ti bògùn jẹ́ fún yín. Àwa lọ máa lu ṣẹ̀kẹ̀rẹ̀ lé ẹjọ́ ẹ, mo tún dé o, àgbẹ̀ àmọ́ tó ń gba kinní kan. Ẹ wá wò lórí àbòsí ni o.
Àwa mú bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sìn ẹ́, bí mo ṣe ń sọ̀rọ̀, ẹ̀mí sọ fún mi pé píṣọ̀ ìgbéyàwó àwọn ọmọ yẹn ó ti mọ̀ ẹ. Bó ṣe wá mú yẹn náà, gbogbo nǹkan tó bá wá ṣe lé àwọn ọmọ yẹn lórí, kó máa ṣẹlẹ̀ sí ìdílé ẹ̀, kó ṣẹlẹ̀ sí, máa gbọ́, tó bá ti ṣẹlẹ̀, á ṣẹlẹ̀ sí àwọn ọmọ tiẹ̀, á ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀, á ṣẹlẹ̀ sọ́wọn ọmọ ọkọ ẹ̀, á ṣẹlẹ̀ sóhun gan fúnra ẹ̀. Lizzy ò lè kúre, ìkànnì. Ẹ ṣáà rí i pé ìtàn ìyá ẹ̀ náà kú jálajàla ni. Ìyá tó bí Lizzy Anjorin, ó kú jálajàla ni. Torí ẹ̀ mo ṣe máa ń wò ó, gbogbo ìgbà tí n bá rí tó bá ń wú àwọn ìwà yẹn, mo máa ń rí ìyá ẹ̀ nú ẹ̀ pé ìyá tó bí ló jọ. So ẹ máa ṣàdúrà fún àwọn ọmọ yẹn, kò tí ì dúró. Anyway, yẹn ni àwa ní ká sọ pé ah, party yìí dùn ó, ó dùn ó, ah, wedding yìí dùn. Ẹ jẹ́ n sọ pé wedding yìí dùn. Ah, ẹ wò bàbá ìyàwó àti ṣẹ́rí gbogbo wọn, ó dàbí gbogbo wọn gan swag wọn pọ̀ jù. Ìyábọ̀ gan ó ní swag. Ọmọ ẹ obìnrin yẹn náà, ìyẹn ti jọ̀yẹ́ kẹ́yìn májì, ẹni bá bí ni nìyẹn máa ń jọ. Ọmọ ọkùnrin náà ó jọ bàbá ẹ̀, wọ́n jọ ní àwọn swag yẹn ni. Ẹ wò, ẹ wò, ẹ̀yin náà ẹ wò. Ah, ó dùn, ó dùn. Ó dùn ọlọ́, ó ti dùn jù. Ah! Ẹ́, ó dùn. Ẹ jẹ́ n tún wo eléyìí náà, eléyìí náà máa ń dùn mọ́ mi tí bá ti ń wò. Ẹ ṣé ẹ̀yin ọmọ tẹ́ ń flag yẹn, ẹ̀ ń ṣínú o. Ṣé ẹ gbádùn ṣá? Ṣé mo kí ló dé tẹ́ ń flag? Ẹ ìkan tún wà lọ́la. Ẹ eléyìí, ẹ jẹ́ àti ẹ̀túnṣe eléyìí. Ó ti dùn jù. Ah! Ó dùn, ó dùn, ó dùn. Ẹ adùn ni wọ́n á rí ń bẹ̀. So we are waiting for Tọ́lá tó wà ń bẹ̀. Ah. Bí Lizzy ṣe ń ro aburú pa àwọn ọmọ yìí, kò dẹ̀ ní yẹ Lizzy, ó máa ṣánkú gbẹ̀yìn ni. Ṣé mọ̀ pé mò ń sábà mò ń ṣépè báyìí bọ̀, bóyá ń ro aburú, ó máa ṣánkú ni. Ẹ kàn gbọ́ pé Lizzy ti kú ni. Ọmọ àlè játijàti, ọmọ burúkú. Ẹ̀yin náà ẹ wo bó ṣe rí bí ìgbékéré. Ó yẹ pé ẹ̀yin tẹ́ ẹ bá kúrú yẹn máa ń ṣaburú gan. Ẹ má bínú o, kò ń ṣe gbogbo ẹni kúrú o. Ọmọ òṣì, jẹ́ ń gbádùn fídíò tí mò ń wò jàre, ọmọ burúkú. Hey, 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 hey. Èmi tó jó bí àgbẹ̀ lọ, á tún padà.